Bíròyìn tó jáde tó bá fi jẹ́ òótọ́, a jẹ́ pé gómìnà àná ní ìpínlẹ̀ Rivers tó jẹ́ mínísítà ọ̀rọ̀ olúùlú orílẹ̀-èdè yìí, ìyẹn mínísítà ilẹ̀ Àbújá lásìkò yìí, Nyesom Wike, àti ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà lórílẹ̀-èdè yìí, Sẹ́nitọ̀ Godswill Akpabio, wọ́n ti parí iṣẹ́, wọ́n sì ti parí ìgbìmọ̀ láti rí i pé wọ́n yọ àwọn gómìnà tó wà ní ìpínlẹ̀ wọn, ìyẹn ìpínlẹ̀ Rivers àti ìpínlẹ̀ Akwa Ibom. Gẹ́gẹ́ bí àṣírí náà ṣe tú, wọ́n ní Wike ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí bí yóò ṣe yọ gómìnà tó fi sípò, ìyẹn gómìnà Sim Fubara, nítorí pé ọkùnrin náà kò fẹ́ ṣe tiẹ̀. Ẹ ó sì rántí pé láìpẹ́ yìí ni wọ́n fẹ́ yọ gómìnà Sim Fubara lásìkò tó ṣẹ̀ lo oṣù 5 lórí àlééfà, lórí ìjà tí wọ́n lòun àti bàbá àṣàlẹ̀ Wike tí wọ́n jọ ń jà lábẹ́lẹ̀ láàrin ara wọn. Ní báyìí, àṣírí tó tú ni pé wọ́n ní Wike ti bẹ̀rẹ̀ iṣẹ́ o lórí bí yóò ṣe gbàṣàkóso Rivers kúrò lọ́wọ́ Sim Fubara lọ́dún 2027. Bákan náà lọ̀rọ̀ rí fún Akpabio. Àgbọ̀pọ̀ náà ti ń wá bí yóò ṣe yọ Pásítọ̀ Eno tó ń darí ìpínlẹ̀ Akwa Ibom tó náà ti wá. Kódà, ìròyìn náà tó ń jáde jẹ́ kó di mímọ̀ wípé nítorí èyí iná ṣe jẹ́ pé alága àjọ elétò ìdìbò ìpínlẹ̀ Akwa Ibom, wọ́n fẹ́ gbé kúrò lọ sí ìpínlẹ̀ Rivers, tí wọ́n yóò sì gbé alága ètò ìdìbò ìpínlẹ̀ Rivers tí wọ́n gbé lọ sí Akwa Ibom. A gbọ́ pé nítorí pé kí èròǹgbà àwọn méjèèjì kó lè ṣẹ inú wọn fi ṣe léyìí láti rí gómìnà ìpínlẹ̀ Rivers àti ti ìpínlẹ̀ Akwa Ibom táwọn méjèèjì jọ jẹ́ ti ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, láti rí àwọn méjèèjì yọ. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ wípé àwọn gómìnà méjèèjì àwọn náà ti ń gbọ́ nípa ìgbìmọ̀ ọ̀tẹ̀ yìí, bẹ́ẹ̀ náà làwọn náà ti ń ṣán ṣòkòtò wọn láti má jẹ́ kí omi ti ẹ̀yìn wọ̀gbọ́n wọn lẹ́nu àti láti má ṣe jẹ́ kó di pé Wike padà rí òun yọ, Akpabio náà sì padà rí ti ìpínlẹ̀ Akwa Ibom tó náà ti ṣe gómìnà rí, ó padà rí yọ.